Ọmọ gbajúgbajà àgbà àti akọni òṣèré tíátà ní Alhaji Adébáyọ̀ Salami, ìyún tí gbogbo ayé mọ̀ sí Ọ̀gá Bello, ìyún Tọ́pẹ́ Adébáyọ̀, ó mà ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn àti awuyewuye tí wọ́n fi ń kàn án àti ìròyìn tó ń jà rìnrìn tí wọ́n ń gbé kiri lẹ́nu ọjọ́ mẹ́ta wípé nǹkan ó ń pa òun àti gbajúmọ̀ òṣèrébìnrin ní Fathia Balogun Williams, wípé nǹkan ń pa àwọn méjèèjì pọ̀ àti pé àwọn méjèèjì wọ́n ń bára wọn láṣepọ̀, tí Tọ́pẹ́ Adébáyọ̀ tó sì ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ àti bí nǹkan ṣe rí gan-an. Lásìkò tí Tọ́pẹ́ Adébáyọ̀ tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Bàbá Abẹ TV èyí tí ó wà lórí ẹ̀rọ ayélujára, ẹni ó ti fèsì lórí ìròyìn tí wọ́n ń gbé kiri nípa ẹ̀ wípé òun àti Fathia Balogun wọ́n ń kóná fúnra wọn ní kọ̀rọ̀ yàrá, tí Tọ́pẹ́ Adébáyọ̀ tó sì jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan tó jọ ó, ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n ń gbé kiri nípa òun àti Fathia, àti wípé bíi tẹ̀gbọ́n-tàbúrò, àjọṣepọ̀ tẹ̀gbọ́n-tàbúrò ni ló wà láàrin òun àti Fathia Balogun Williams. Nínú ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Adébáyọ̀ sọ ló ti jẹ́ kó di mọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé òun àti Fathia Balogun àwọn kò fẹ́ ara wọn tàbí bára wọn sùn, ṣùgbọ́n tó ní òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni pé àwọn súnmọ́ra àwọn, àwọn fẹ́ràn ara àwọn, òun kò sì lè fi sílẹ̀ láéláé nítorí pé olóore òun àti olùdámọ̀ràn òun ló jẹ́. Tọ́pẹ́ Adébáyọ̀ ní ìdí tóun ò fi lè gbàgbé Fathia Balogun ọmọ bíbí ìpínlẹ̀ Delta òun ni bó ṣe jẹ́ wípé ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn nígbà tí òun fẹ́ yan iṣẹ́ olùdarí fíìmù láàyò, ìyún dàrẹ́tọ̀, òní níṣe ní ọ̀pọ̀ àwọn èèyàn inú wọn nígbàgbọ́ nínú òun tí wọ́n fẹ́ gbéṣẹ́ fóun, tó sì ń sọ pé òun ò lè lórúkọ, òun ò lè ṣe àṣelà nídìí iṣẹ́ ìdarí fíìmù. Tọ́pẹ́ Adébáyọ̀ ní ọ̀rọ̀ náà máa kó ìrẹ̀wẹ̀sì ó kò bóun nígbà náà, ó sì bà òun nínú jẹ́ púpọ̀, ṣùgbọ́n tó ní Fathia Balogun inú màá wá bá òun tó fún òun ní ìwúrí àti ìgboyà pé kóun má ṣe jẹ́ kọ̀rọ̀ táwọn èèyàn sọ kó kó ìrẹ̀wẹ̀sì bá òun, kóun ṣọ̀kan akin, kóun sì lọ ṣiṣẹ́ olùdarí fíìmù tó ń fẹ́ ṣe. Ó ní kódà níṣe ni Fathia Balogun ń ló gbé odidi fíìmù bíi márùn-ún tiẹ̀ ló gbé fóun nígbà náà pé kóun wá ṣe olùdarí ẹ̀. Ó ní bóun sì ṣe ṣe olùdarí fíìmù náà inú ògo òun búyọ tó wá di wípé gbogbo àwọn èèyàn wọn bẹ̀rẹ̀ sí ní máa pe òun. Kódà olólójú fíìmù ńlá táwọn ẹ̀ ṣe lénìí tí kì í ṣe pé òun lòun yóò jẹ́ olùdarí ẹ̀ tí wọn yóò ṣẹ̀ṣẹ̀ máa dúró ti òun. Tọ́pẹ́ Adébáyọ̀ wá ní ìdí eléyìí ẹni kò lè jẹ́ kí òun gbàgbé Fathia Balogun tó sì tó jẹ́ kí àwọn súnmọ́ra àwọn kọjá sísọ, tó sì ní ìdí èyí ni àwọn ṣe súnmọ́ra wọn tóun wá jẹ́ kó di mọ̀ pé àwọn ò lè fira àwọn sílẹ̀, tó sì ní ìròyìn tó wá ń gbé kiri ipá àwọn bára wọn sùn kò sóòótọ́ nínú ẹ̀ rárá àti rárá.